Alaikum wa rahmatulahi wa barakatuhu. Ìṣiṣẹ́ ẹlẹ́ẹ̀kejì. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
واضرب لهم مثلا أصحاب القرية إذ جاءها المرسلون إذ أرسلنا إليهم اثنين فكذبوهما فعززنا بثالث فقالوا إنا إليكم مرسلون. قالوا ما أنتم إلا بشر مثلنا وما أنزل الرحمن من شيء إن أنتم إلا تكذبون. قالوا ربنا يعلم إنا إليكم لمرسلون وما علينا إلا البلاغ المبين.
Ìtumọ̀ ọlọ́ni wà ní Muhammad sallallahu alayhi wa sallam. Wadrib lahum mathalan, tí a máa fi pa òwe fún wọn bí wọ́n bá láwọn ọ̀gbọ́n kọ́ wọn lọ́gbọ̀n, òwe fún wọn. Àwọn wo ló fi pòwe náà? Asahaba al-qaryati, àwọn aráàlú ni fi pòwe fún wọn, àwọn ará Intakiya fi wọ́n pòwe fún àwọn ará Maka wà ní Muhammad. Àwọn ará Intakiya idh jaa al-mursaluna, ìgbà tí ní àsìkò tí anabi Musa àbí àsìkò tí Isa, ní ìgbà tí àwọn òjíṣẹ́ ẹ̀nìta ara tí wọ́n wá bá wọn.
إذ أرسلنا إليهم اثنين فكذبوهما فعززنا بثالث فقالوا إنا إليكم مرسلون.
Nígbà tá a rán àwọn èèyàn méjì sí wọn pẹ̀lú yọ̀dà àwọ̀ Ọlọ́run látọ̀dọ̀ òjíṣẹ́ tá a gbéṣẹ́ lé lọ́wọ́, àtúwọ́n yọ̀dọ̀ fún kọ́ra àwọn ọmọ aránṣẹ́ tiẹ̀ náà méjì láti lọ bá wọn.
وكذبوهما
Wọ́n pè wọ́n ní wọ́n ní ni wọ́n ń pa.
فعززنا بثالث
Àtúwọ́n fi ẹnì kẹta kagbára fáwọn èèyàn méjèèjì tó pè nírọ́.
فقالوا إنا إليكم مرسلون. Wọ́n wá dáhùn, wọ́n ní inna ilaykum mursaluna.
Gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ rí àwa ṣe nǹkan míì, iṣẹ́ lọ́lọ́run rán wa báyìí, ẹ paradà. Wọ́n sọ bẹ́ẹ̀
lórí pé wọ́n ń sọ bẹ́ẹ̀ fún wọn ń kọ́. Ìsírísàlì náà ìsárísàlì náà ilayhim ìsílẹ̀ni fakadhabuhuma fa'azzazna bisalisin faqalu inna ilaykum mursalun.
Ìgbà tí wọ́n wí bẹ́ẹ̀ pé ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta àwa àtàjà ń bí sàgbàntọ́lọ̀ ní àwa sìn káwá jí sí òun fún yín.
قالوا ما أنتم بشر إلا بشر مثلنا وما أنزل الرحمن من شيء إن أنتم إلا تكذبون. Wọ́n wá dìde sí wọn jọ́ náà ní dìde tìjà.
Wọ́n ní sáwọ́ lẹ́fẹ́ sọ pé lọ́nà nínú wọn náà yín sí wa. Ẹ máa ń tẹ̀ ń wí ni. Qalu ma antum illa basharun mithluna. Ẹ jẹ́ nǹkan míì, ẹ yàtọ̀ fún wa ní bákan náà lájọ láwọ lára. Bọ́lá wọn bá wa ránṣẹ́ kọ̀rẹ́ lómi ńlẹ̀ yìí ní ọ̀ràn sí wa. Ẹ lọ́ wá sẹ́sẹ́. Wa ma anzala ar-rahman min shay, àti pé ẹ̀yà ń tiẹ̀ ń báàkì lẹ́nu wọn lóhùn pé Ọlọ́run sọ nǹkan kankalẹ̀ tẹ̀ǹkọ́ lọ́run sọ nǹkan kalẹ̀ wá gbé fún yín, kí lọ́lọ́run sọ? Wọ́n ń rí bẹ́ẹ̀ fún wọn. In antum
illa takdhibuna.
Wọ́n wá ń sọ pé ẹ bá ayé dọ́hùn ẹ̀yìn òkúrọ̀ wọ̀nyí. Ẹ̀yin ní nǹkan kàkà wá wí bí ṣe pẹ́rẹ́ lẹ̀ ń pa.
Qalu rabbuna ya'lam inna ilaykum lamursalun. Wọ́n wá dáhùn, rabbuna ya'lam, wọ́n lọ́lọ́wọ́ ọba wa tó dá wa ti mà, inna
kọ́ wa mẹ́tẹ̀ẹ̀ta yìí
ilaykum lamursalun.
Pé ní wàláhì dájúdájú ẹni tá a rán sí náà làwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí. Àwa tajà ńlẹ̀ yìí bẹ́ẹ̀ la sì bára nù wá.
Wa ma alayna illa al-balagul mubin. Wa ma alayna illa al-balagul mubin.
Wa ma alayna illa al-balagul mubin. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí kíni kan sì túláàsì láti pé ká ṣe nílùú yìí bí kì í ṣe pé ká jẹ́ iṣẹ́ wa kí iṣẹ́ náà yanjú. Ntọ́ dandan fún wa ni òun náà làwa sì bẹ̀rẹ̀ sí í ṣe yìí.
Qalu inna tatayyarna bikum la'in lam tantahu lanarjumannakum wa layamassannakum minna azabun alim.
Qalu inna tatayyarna bikum. Àwọn bùtùlù ni wọ́n sọ fún àwọn òjíṣẹ́ náà pé inna tatayyarna bikum. A wà á hùwà ọmọ àtàsí yín. Ohun tí ọ̀dà a ó gbé pàdé yín. La in lam tantahu. Nígbà táyìn ọba fi iṣẹ́ tẹ̀lé ń jẹ́ fún àtàní ọ̀tẹ̀ wa lọ́rùn nílẹ̀ kẹ́ẹ̀sí wọn bẹ̀. Lanarjumannakum. A ó rì yín mọ́lẹ̀, a ó yọrùn yín sókè, a wà á sọ yín lóko pa. Wala yamassannakum minna adabun alim. Àti pé ìyàtọ̀ tó ń dunni jù yíwọ̀n lọ tí ń tún bẹ lọ́dọ̀ wa kò ní sẹ ìfarabà yín bẹ́ẹ̀ bá jòkó jẹ́.
Qalu ta'irukum ma'akum a'in dhukirtum bal antum qawmun musrifun.
Qalu ta'irukum ma'akum a'in dhukirtum. Gbogbo ntí ẹ bá lẹ́sẹ̀ láì dáa ara yín náà ni ọmọ ọrọ̀
àwọn òjíṣẹ́ wí bẹ́ẹ̀.
A'in dhukirtum, lópin ìgbà tó bá jẹ́ pé wáàsí là ń ṣe fún yín ààbò yín ntọ́lọ́run wa wá sí ni. Bal antum qawmun musrifun. Ẹ̀yin wọ̀nyí dé bùtùlù ayé àti tọ̀run ni àwọn òjíṣẹ́ ń sọ báyìí fún wọn.
Waja'a min aqsal madinati rajulun yas'a qala ya qawmi ittabi'ul mursalin. Ọkùnrin kan wá wà láti Madina, ní agbègbè Madina níbi tó jìnnà díẹ̀. Ọwọ́ bá wọn àwọn èèyàn tọkọtà àwọn òjíṣẹ́ wọ̀nyí. Yẹ́sà òun ṣe tiẹ̀ lọ nítorí Ọlọ́run ni ọmọ wọn rí.
Qala ya qawmi ittabi'ul mursalin. Ọlọ́yin òjíṣẹ́ wọ̀nyí àbí ẹ̀yin èèyàn wọ̀nyí, ẹ gbà tàwọn tọ́lọ̀ rán sí yín. Ẹ rí pé àwọn èèyàn mi ń bẹ lára wọn ọ̀bá wa gbé rí. Ẹ gbà tiwọn kákọ́rù kítúrú àwọn wọ̀nyí ewu ní jásí nígbẹ̀yìn. Ẹ má kọ́ tiwọn, ẹ gbà tiwọn. Ọgbẹ́nu ọ̀gbẹ́ni náà sẹ́yìn pé bára rẹ̀ dasọ́hún wọn náà lọ kún wọn àgbà tí yín.
Ittabi'u man la yas'alukum ajran wa hum muhtadun.
Ọkùnrin náà tún bẹ̀rẹ̀ àrọwà fún wọn, kò sí wọn ń bẹ́ẹ̀. Ó ní ẹ tẹ̀lé kan tó jẹ́ pé wọ́n ń jí sí Ọlọ́run fún yín tọ̀sán-tòru.
La yas'alukum ajran.
Wọn ò béèrè tọrọ, wọn ò béèrè kọ́bọ̀, wọn ò sì pé bá wọn jẹ́ bá wọn mú.
Wa hum muhtadun.
Ẹni tó mọ̀nà ni wọ́n tí wọ́n fẹ́ sọ ẹni tí ò mọ̀nà dàbí wọn.
Wa ma liya la a'budu alladhi fatarani Wa ilayhi turja'un. Attakhidhu min duni alihatan in yuridni rahmanu bidurrin la tughni anni shafa'atuhum shay'an wala yunqidhun.
Tọ́ òjíṣẹ́ wa sọ fún wọn pé àtàkìsù min dunihi àlẹ́à ó ti ń dìjà ẹlẹ̀ láàrin èmi yín, ẹni kèmí ọmọ abayín ṣe ń tẹ̀ ń ṣe, èmi ò ní gba tiyín, Ọlọ́run ní jẹ́ ń dàbí tiyín, èmi àtúmọ̀ bòrìṣà kan kí n fọlọ́run lẹ̀. In yuridini Rahman bidurrin, bọ́lọ̀ ń bá gbẹ̀nira dé wá bá mi, la tughni anni shafa'atuhum shay'a, dákun má bínú, gbàmí lẹ̀ tẹ́ ẹ máa yú fáwọn òsáàni, kò lè ṣàǹfààní kan lára tèmi ń tèmi, kò lè tìnira tọ́lọ̀ ń bá gbé wá kúrò fún mi. Wala yunqidun, àti pé àwọn òrìṣà náà lè gbà mí là.
Inni izan lafi dalalin mubin. Inni amantu bi rabbikum fasma'un.
Òjíṣẹ́ ń sọ fún wọn, inni izan, èmi tẹ́ ẹ rí yìí mo bá yẹ tẹ̀lé tí
lafi dalalin mubin.
Èmi náà ti sìn nánú.
Inni amantu bi rabbikum fasma'uni.
Ọlọ́run ọba yẹn tọrọ wá sí yín tẹ́lẹ̀ ní gbọ́ tiẹ̀ ní gbà tiẹ̀, Ọlọ́run náà lèmi nígbàgbọ́ sí o, ẹ gbọ́ mi kọ́dà bẹ́ẹ̀ gbà.
Qila udkhulil jannata qala ya layta qawmi ya'lamuna bima ghafara li rabbi waja'alani minal mukramin.
Nígbà tí ẹni náà wá ń bá a lọ bẹ́ẹ̀, ìyẹn ni àmì tọ́lọ́ ń fi hàn wá tó ń sọ fún àní Muhammad, nígbà tá a bá ṣe tọ́lọ́run lójú méjèèjì ní tọ̀sátòru, ẹni ó sin lọ́hún yóò kúrò láyé, ẹni tí ó sìn yóò kúrò, ṣùgbọ́n ìdọ́dọ̀ Ọlọ́run ẹnì kọ̀ọ̀kan wọn ní ọ̀rọ̀rùn jura wọn lọ. Qila udkhulil jannata qala ya layta qawmi ya'lamuna
bima ghafara li rabbi waja'alani minal mukramin.
Ẹni náà wá ké bẹ́ẹ̀, ó ṣe wàhálà, ó fi kú, ìyà fi jẹ, ó fi kú sẹ́rí ìtọ́lọ́hún.
Bó ti ń kú kí ilẹ̀ olè jannata.
Bẹ́ẹ̀ làwọn ìránṣẹ́ Ọlọ́run wá bá wọn lọ́lọ́ ní aṣọ fẹ́ máa wà lìjánná bọ̀, ilé ìdẹ̀ra, ilé ìrọ̀rùn ni, ilé ìkẹ́.
Qala ya layta qawmi ya'lamuna.
Ó sọ̀rọ̀ ní sọ̀rọ̀ tẹni tó fẹ́ rere fọ́mọ ní kejì.
Ya layta qawmi ya'lamuna.
Ọmọ ṣe àwọn èèyàn mi, wọn ò bá wá mọ̀ kí wọ́n rí ntọ́lọ́ ń ṣe fún mi yìí, kí wọ́n gbà pa àwọn làwọn ṣàbòsí fúnra àwọn gan-an.
Bima ghafara li rabbi waja'alani minal mukramin.
Bima ghafara li rabbi, nípa àbẹ̀lẹ̀ ohun tí mójú kó ń bi lẹ́ẹ̀fì mi tó forí jì mí, ó fi mí sínú àtàmù kẹ́bí pé wọ́n sẹ́rí. Àwọn èèyàn mi ọba máa ń kọ́ wọn, ọba jẹ́ kápá wọn làwọn ṣe ra àwọn láyé bá mi ṣe tọ́lọ́hún.
Qila udkhulil jannata qala ya layta qawmi ya'lamuna bima ghafara li rabbi waja'alani minal mukramin. Attakhidhu min duni alihatan in yuridni rahmanu bidurrin la tughni anni shafa'atuhum shay'an wala yunqidhun. Inni idhan lafi dalalin mubin. Inni amantu birabbikum fasma'uni. Qila udkhulil jannata.
Qala ya qaumi ya'lamuna bima ghafara li rabbi waja'alani minal mukramin. Ìwà tó dá àlìjánnà náà ń kọ́ ọwọ́ ń jẹ ká àwọn èèyàn mi tí mo ké fún tí wọn ò fẹ́ wọn ò bá wà níhìn tó bá mà dáa ó mà ṣe o káwọn náà wá mọ̀ àrà àrí tọ́lọ̀ ń dá fún mi.
Bima ghafara li rabbi waja'alani minal mukramin.
Nípa pé Ọlọ́run ọba mi ó dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, ó sì fi mí sínú àwọn tí ó jẹ́ ní ọ̀wọ̀ tó pọ́nlé. Qila udkhulil jannata qala ya layta qawmi ya'lamuna bima ghafara li rabbi waja'alani minal mukramin.
Ọlọ́mọ sàfàwà náà sínú ẹni ọ̀wọ̀ kò gbà fáwa náà ọlá Fatiha.
Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín.